Dúpẹ́ o, ọmọ Yorùbá. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti pàṣẹ. Ó tán àbí ó tán? Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ọba Ifọ̀ máa ti jẹ́wọ́ o. Ọba tí gbogbo wa rí fídíò ẹ̀ tó ń circulate káàkiri, ọwọ́ ti bá, ó ti jẹ́wọ́. Mo sọ fún yín, ilẹ̀ Yorùbá ò kì í ṣe ibi téèyàn ti ń ṣe mọ̀nàmọ́ná. A dẹ̀ ti sọ fẹ́yìn afọbajẹ, ẹ yé fi àwọn jàǹdùkú jọba mọ́, ẹ yé fi àwọn ọmọ àlè jọba mọ́, ẹ yé fi àwọn tí wọ́n ń ṣọmọ Yorùbá jọba mọ́. Ẹ jẹ́ ká máa lo àwọn tí ipò bá tọ́ sí, ẹ jẹ́ kó máa wà nípò baba ńlá baba wọn. Tí ó bá ń ṣe pé gómìnà sọ̀rọ̀ nísìnyí, ọba yóò mà ní jẹ́wọ́. Fídíò kan ló ń já ìròyìn ìròyìn. Ọmọ Yorùbá, ẹ máa gbọ́ àṣírí àwọn nǹkan tí ẹ̀ tí nígbà tèmi kan gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Gbogbo ara rí fídíò kan tó circulate ní àtànà tí ọba kan dá baálẹ̀ tó dákúnlẹ̀. Lálàkọ́kọ́, orúkọ baálẹ̀ tó dákúnlẹ̀ yẹn, òun ni Chief Àárínọlá Abraham lórúkọ baálẹ̀ yẹn. Ẹni tó dákúnlẹ̀ yẹn, Chief Àárínọlá Abraham lórúkọ máa yẹn, baálẹ̀ ni. Ọba tó dẹ̀ dá baálẹ̀ yẹn kúnlẹ̀, orúkọ ẹ̀ ní Ọba Sẹ̀míù Ògúnjọbí, tó jẹ́ pé is a retired police officer. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó, wọ́n ti download ẹ̀ fún wa. Ọmọ Yorùbá, ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí gbọ́ rí láàárọ̀ yìí. Mo kọ́kọ́ fọlọ́run bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi send fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kọ́ wo tọba yìí, kọ́ fi kọ́gbọ́n. Ara àwọn ọmọ àlè ọba tí wọ́n ń tako òmìnira ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Ara àwọn ọba tí àwọn olóṣèlú tí wọ́n sọdọba, tí wọ́n tiẹ̀ ní respect fún humanity, àwọn ọba tí wọ́n kì í bọ̀wọ̀ fáwọn tó jù wọ́n lọ. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí lórí ọba yìí, kò tí ẹ jẹ́ ká pè é lọ́ba, torí wọ́n ní tó bá dàbí rọ́, ká lọ sí Ifọ̀, ká lọ béèrè nípa ẹ̀. Wọ́n ní kò ní record kankan tó dáa bó tilẹ̀ wù kó mọ́. Wọ́n ní àwọn àbá tiẹ̀ má pè lọ́ba, jàǹdùkú là bá má pè é. Wọ́n ní ẹni tó jẹ́ paramount ruler Ifọ̀ generally, tó jẹ́ ọba number one ní gbogbo bẹ̀, wọ́n ní ọba yóò kì í forí balẹ̀ fún, kódà kò kí ń kí débi tó máa dọ̀bálẹ̀. Wọ́n ní tó bá rí ọba yẹn báyìí, kò sí kan tí ò ń pera ẹ̀. Wọ́n náà mọ gáràjì ní ọba yìí. Wọ́n ní adàlúrú sì ní pẹ̀lú. Wọ́n ní ẹ̀yin náà ẹ̀ wò ó, wọ́n ní adàlúrú ni. Ǹjẹ́ ìwà tó wù yìí, ǹjẹ́ kò jọpá dàlúrú ni lóòótọ́? Ẹ bá wa share fídíò, jẹ́ kó lọ viral. Irú àwọn ọba tá a sọ pé a ò fẹ́ nílẹ̀ Yorùbá mọ́ leléyìí. Ẹ dẹ̀ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín lẹ́nu kó tó di pé mo tẹnu bọ ọ̀rọ̀ lọ títí. Ẹ jọ̀ọ́, àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ti ní ẹni tó bá mọ bá ṣe lè reach Chief Àrínọlá Abraham tó jẹ́ man tí wọ́n dákúnlẹ̀ nínú fídíò yẹn, wọ́n ní kẹ́ jọ̀ọ́, ẹ má hesitate, ẹ kàn sí èmi ọmọ yín Mass BTV. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, wọ́n náwọn need information má tó dákúnlẹ̀ yẹn. Àwọn fẹ́ bá sọ àwọn nǹkan kan, káwọn dẹ́ wò nǹkan táwọn lè ṣe fún wọn pé ìyà yẹn ò gbọ́dọ̀ jẹ wọ́n gbé. Gbogbo ìdẹ̀lẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tí Yorùbá Nation bá ti dá sí, ó ti fẹ̀ lójú nìyẹn. Lẹ́yìn táwa tá à ń ṣe Yorùbá Nation dá sọ́rọ̀ yìí, òun ni gómìnà pàṣẹ. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ti pàṣẹ, wọ́n ti ní kí wọ́n lọ investigate ọ̀rọ̀ yẹn. Wọ́n ní tó bá dẹ̀ jẹ́ pé báwọn ṣe rí yẹn ló ṣe ṣẹlẹ̀, tí ò ń ṣe edition tàbí anything, wọ́n ní the necessary step will be made. Kódà governor ti ṣe press release lórí ẹ̀. Mo máa ń sọ fún yín, mo ní ẹ fọkàn yín balẹ̀. Tẹ́ bá ti subscribe sórí TV Max TV, ẹ rí pé gbogbo àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn láti bí àná, kò tí sẹ́ni tó mú full details wá, original details. Èmi máa ka press release governor fún yín lórí ẹ̀. Òun mo sọ fún yín pé Governor Dàpọ̀ Abíọ́dún àtàwọn governor kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, ọmọ ọkọ ni wọ́n, wọ́n ń sọ ọmọ àlè. Ọmọ àlè nìkan ló máa rí nǹkan yẹn tí ò ní sọ̀rọ̀. Olórí burúkú ọba yìí, ọ ní ọlọ́pàá ni pé gbà tó wà níṣẹ́ ọlọ́pàá náà kọ́ ọlọ́pàá àfi bíi jàǹdùkú. I was not there, allegedly.
Wọ́n náà bá yẹn ó ṣe ó ṣòfò dànù. Ọlọ́run ló mọ bí ọba yìí gan ṣe jẹ ọba. Ọlọ́run ló mọ bí Sẹ̀míù Ògúnjọbí ṣe di ọba. Is a police officer. Ọlọ́run nìkan ló mọ̀, only God knows. A lè sọ fẹ̀yìn àjọba, ẹ̀yìn afọbajẹ ilẹ̀ Yorùbá, ẹ̀yẹ bayé àwọn ọmọ Yorùbá, ẹ̀yẹ bayé àwọn ọmọ Yorùbá jẹ́ mọ́. Ẹ mọ̀ pé àwọn tẹ bá ń fi àwọn jàǹdùkú jọba, àwọn aráàlú náà ni wọ́n máa hùwà jàǹdùkú yẹn sí. Ẹ wo ohun tó ṣe fàgbàlagbà bàbá baálẹ̀. Baálẹ̀ ní máa yẹn o, máa yẹn. Tẹ bá dẹ̀ wo máa yẹn dáadáa, ẹ rí pé ẹni tó wà calm ni, kò ń ṣe oní wàhálà, kò ń ṣe onídààmú. Ṣé èmi lọ́ba kan máa dákúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn tí nǹkan ò ní ṣe ọba yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, tí mi ní sáré lù lánàá ànàwọ́ gọ́tà ànà lárí mọ́lẹ̀? Ah, chàchàchàchàchàchà! Baálẹ̀ yẹn tún wò pé ọba ni. O fẹ́ bá baálẹ̀ wí, o ò lè pe baálẹ̀ yẹn sínú ààfin ẹ. Ẹni tó ń pera ẹ̀ lọ́ba, ó wá kó jàǹdùkú, ó kó lọ bá baálẹ̀ yẹn, kó máa gbá etí baálẹ̀, kó máa soríṣiríṣi. Ó dẹ̀ ń pera ẹ lọ́ba nílẹ̀ Yorùbá. Sẹ́yìn náà ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn lọ́ba nílẹ̀ Yorùbá ẹ, wọ́n wá ba ayé ilẹ̀ Yorùbá jẹ́ ni. Ọba yìí nísìnyí, tó bá tù díẹ̀ dáadáa, ẹ rí i pé ó máa ní àwọn ìwà bàjẹ́ kan lọ́wọ́, torí pé nígbà tí mo lọ wo statement tí governor sọ, tí mo dẹ̀ ka comment, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní comment section yẹn, wọ́n mọ ọba yẹn gẹ́gẹ́ bí jàǹdùkú. Wọ́n ní báwo la ṣe máa pèrè èèyàn báyìí, báwo la ṣe máa pèrè èèyàn báyìí lọ́ba, pé ká má pé àwọn mọ̀ dáadáa. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́, gbogbo ẹ̀ lẹ́ máa fi ojú yín rí. Ọmọ Yorùbá, ẹ gbé fídíò ìrìn àjò, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ bá mọ formation máa baálẹ̀ yẹn, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, +229 5774 7970. Àwọn àgbààgbà Yorùbá tó ní fún ọ̀tọ́ lè kọ́ná, wọ́n náwọn fẹ́ gbèjà máa yẹ, wọ́n náwọn fẹ́ gbèjà ẹ̀, wọ́n náwọn fẹ́ sọ́dí ẹni tọ́ba yẹn wò kó lè jẹ́. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọmọ Yorùbá, we rise by lifting others. Eléyìí, jàǹdùkú yóò gbọ́dọ̀ mú jẹ. Tí jàǹdùkú yìí bá mú jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn jàǹdùkú bíi tiẹ̀, wọn ò ní yé hùwà bàjẹ́. Báwo lẹ ṣe máa pèèyàn ọba tó ní palace, ó wá wò ó pé torí òun fura pẹ́ nìyẹn kò ṣe tiẹ̀, òun fura pé kò gba tiẹ̀, conspiracy, ó ṣe charge ẹ̀ sílé ẹjọ́? Ṣé wọ́n níjọba ni? Débi tí àkọ́nà àwọn jàǹdùkú ẹ tún ń gbá bàbá oníbàbá létí. Kó má dàbíi pé gbogbo àná láti rí fídíò yẹn náà, kó má dàbíi pé rọ́mù ń pa. Mo fẹ́ play fídíò yẹn fún yín, kẹ́yìn náà wò, kẹ́ wá sọ fún mi, ṣé eléyìí yẹ lọ́ba àbí kò yẹ lọ́ba? Ó yẹ wo fídíò yẹn.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ni ẹ, ọmọ ẹ̀ ò ní jèrè, alálẹ̀ fò ní gbé ẹ, játijàti rédè tó bá gbẹ̀yàn rú ẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ní, o máa tọrọ mu.
Ó ti gbà-
Abọ́ ẹ, abọ́ mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Kó gbèjẹ, kó bọ́ ta, kó gbèjẹ. Kò ṣe pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó lájà, kó bọ́ ta lójú mi, kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá ńlá bàbá wù lọ́wọ́ bàbá ńlá bàbá mi tẹ̀lé ìgbó. Wọ ẹjẹ́ ẹ̀ sọ pé wèrè àgbà kí abikẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rè é.
Mi ò wá fi ní òjò ní òjò
Ayé bàbá ẹ kò ní Sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́tẹ́ jókòó bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣò ó. Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ. Sọtọ́. Níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tí ó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ẹni oní látẹ̀kọ́ rẹ̀ Òní dá fún ẹ, òní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀ kú náà, a máa sí ẹnìkan kò ní mọ̀.
Kábíyèsí, ara mi ò yá o.
Sọ́tọ̀.
Ẹ dọ̀bálẹ̀ ẹrú wa.
Dọ̀bálẹ̀.
Ẹ dọ̀bálẹ̀.
Ọ̀ṣẹ́ kò fẹ́. Ṣé lu bàbá ẹ débi? Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀. Ṣé lu bàbá ẹ débi? Sọ́tọ̀ sọ́tọ̀, èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà, mo fi Wàsíù jẹ baálẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí, mi ò
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀. Ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ baálẹ̀. Sọ́tọ̀ sọ́tọ̀ ẹ báyìí.
Kábíyèsí, mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rún ẹlẹ́wọ̀n.
Ó lọ, kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbí baálẹ̀?
Mo tí mo retí ni pé mo fẹ́ rún ẹlẹ́wọ̀n, máa rún ẹlẹ́wọ̀n. Mo tí mo kó Ó lọ ọlọ́pàá, máa rún ẹlẹ́wọ̀n.
Ọ fòye lọ ẹ. Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rún ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kékulé gbọ́, kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ó fẹ́ jẹ alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sìnkú ọmọ ni, ó máa fi àjò ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Sọtọ́ sọtọ́ yìí, sọtọ́ yìí, sọtọ́. Màálù jẹ ẹ̀rà, àkàrà jẹ wọ̀, ẹni ọba bí ire kí lákàá ẹ̀ lọ.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣẹ́yìn náà ti wá rí fídíò yẹn? Ṣe ti rí pé lè yóò yẹ ń balẹ̀? Ṣe rí pé kò tiẹ̀ yẹ lẹ́ni tó yẹ kó máa pè ń balẹ̀ rárá àti rárá? Ah! Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tí ò ní síndìí alábòsí. Ọba yìí ń sọ fún baálẹ̀ yẹn, ẹ wò, kó má dàbí pé ọmọ pa gbogbo yín náà lẹ ti gbọ́ fídíò yẹn. Ẹ jẹ́ kí sáré ka press release governor fún yín. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún Governor Dàpọ̀ Abíọ́dún. Gbòòsà, gbòòsà, gbòòsà. That is it. Baálẹ̀ jàǹdùkú tó ń pera ẹ̀ ní ọba yìí, ó sọ débi, oh my, ó ń sọ bíi pé àpò ẹ̀ ní gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà wà. Ó ń sọ bíi pé òun ò ṣẹ̀ṣẹ̀ máa pa àwọn èèyàn. Ó ní ẹ tó bá kó máa sí ẹni tí kankan ní. Ẹ wò, kó má dàbí pé mass beat ẹ ti pọ̀ jù. Ṣèbá ti rí fídíò ẹ tí rí kankan, kí lẹ ti gbọ́? Ẹ jẹ́ sáré ka kínní fún yín. Ó ṣú ọba ń kà fún mi. Gbogbo àwọn tí wọ́n ń ṣe fídíò látànà, kò tí ì sí anybody tó ní press release yìí lọ́wọ́. Bóyá jáde lọ́wọ́ governor gbàǹbá ìlú tẹ Mass B lọ́wọ́. Gbóyin lẹ mọ̀ pé Mass B TV yàtọ̀, bá ṣe operate ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo máa ń sọ fún yín, tèmi bá ṣe fídíò, ó níbi tí fídíò yẹn lọ. Mass B ò ní ẹ rí pé mi ju fídíò kankan nílẹ̀ lánàá torí pé kò sí financial support, torí data ta fi ń lo fídíò tèmi ṣe yìí, ó yàtọ̀ sí táwọn tó wà ní Nàìjíríà ṣe. Software bíi mẹ́rin ni mò ń lò ká máa bomb, edit, compress ká tó upload. Ẹ support Mass B TV kó tó di pé mo ka press release ká tó wá bọ́ sí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ má gbàgbé ìyá àti bàbá wa o. Èmi ọmọ yín Mass B, mo sọ fún yín pé mo fẹ́ ra àwọn equipment díẹ̀ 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 tí mo dẹ̀ sọ fún yín pé owó tó kù táwọn wá báyìí bíi 5.5 million. Mi ì tí béèrè iye ẹ̀ ní àná àtìjẹta tó yẹ mọ̀ pé everyday ní dollar increase. Kàṣà ní 6 million náà ni mo sì wá fún equipment kákọ̀ ara àwọn nǹkan ráńpẹ́ díẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé létí mò ń wà, pé létí mo wà yìí, ẹ support mi. Ó kún 1 million tí mò ń wá báyìí tí màá fi kún 500,000 tí wọ́n fún mi so that a lè relocate kó bí báyìí pápápá. Ẹ support mi. Five point something million kan to 6 million kan, 1 million kan lọ́tọ̀. Ọmọ Yorùbá kan lè wò mí ṣùṣù pé ní máa gbígba 7 million lọ sí nǹkan tó fẹ́ ṣe. Kẹ́ support mi. Gbogbo àwọn fact tèmi ń gbé jáde yìí, ọ̀pọ̀lọpọ̀ media ò rí. Owó la fi ń gbé jáde, owó la fi ń gbà á. A ní àwọn tó jẹ́ pé wọn ò níṣẹ́ tó ń ṣe fún wa kọjá ṣáà máa wá formation tó bá ti kan wọlé Yorùbá. Òun lẹ ṣe rí i pé kò síjọ́ kan kí máa dé máa lò kàn gbé jáde, àfi tí ó bá ságbára láti ṣe fídíò lòkù. Mo sọ fún pa, I need the generator, I need the desktop, I need the professional mic, I need the professional camera tó máa fi ń record, zoomless, I need the router, I need the mixer, I need the studio table ńlá àtàwọn nǹkan kéékèèké tá a fẹ́ rà, generator standard, air condition, torí àwọn iṣẹ́ tẹ rí tabara, àwọn iṣẹ́ yẹn tán, tí AC ò bá sínú bíbà yìí, á tètè bàjẹ́. Ìdí nìyẹn tí yàn ti gbọ́dọ̀ ní AC. Now, ọmọ Yorùbá, fẹ́yìn tó lọ́ba bùkún fún, ẹ lè fún mi ní super sticker, super chat. Tẹ bá dẹ̀ fẹ́ support mi via bank account, GT Bank account náà ni mo sì ń lò, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Ṣàánú lẹ máa rí lórí ẹ̀. Now, ó yẹ jẹ́ kí sáré ka ọ̀rọ̀ tí governor Dàpọ̀ Abíọ́dún sọ. Wọ́n ní, "Update: the Ogun State government has pledged to investigate a viral video obtained showing the Olórílé of Orílẹ̀ Ifọ̀ in Ifọ̀ Local Government Area, Ọba Semiu Ogunjobi, allegedly subjecting Chief Arinola Abraham to dehumanizing treatment. The 2-minute clip, which has sparked widespread outrage despite Arinola kneeling on the ground on the kneeling on the road while Ogunjobi, reportedly a retired police officer, curses him and his family, accusing him of conspiracy. In the video, the monarch is heard boasting about his influence over the law enforcement agencies, threatening to jail the chief. At one point, a man accompanying the traditional ruler slapped Arinola and ordered him to prostrate before the king. Ogunjobi, speaking in Yoruba, declared, "You are a conspirator. It will never be well with you, your wife and children. Whoever think he is courageous enough should come out to face me. Even if you kpai, we shall bury you and nothing will happen." Tó túmọ̀ sí pé ọba yẹn ó lè ti máa pa àwọn èèyàn tẹ́lẹ̀. Ah, kábíyèsí Elédùmarè! Tá a bá wá rí òkú èèyàn ní títì, àá máa sọ pé àwọn Fúlàní ló pa. Ṣe rí pé àwọn jàǹdùkú kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ ẹrú Fúlàní, tíwà Fúlàní ti wà láàrin tó ti wọnú ẹ̀jẹ̀ wọn? Kéèyàn lanu kò wá ń ṣèyàn lásán o, ẹni tó fi jẹ ọba àlú. Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run! Ọlọ́run ló máa sọ pé kí bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho, Ọlọ́run ló máa ní káwọn bàbá yìí dìde. Kí làbá máa sọ báyìí? Ọlọ́run ló máa ní káwọn bàbá, Ọlọ́run ló máa ní kí bàbá Akíntóyè jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá mọ̀ wípé a ní ẹ̀tọ́. Yeah, a lot of people don't know. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó yẹ pé wọ́n tiẹ̀ mọ ẹ̀tọ́ wọn. Ìdí tírú àwọn ọba jàǹdùkú báyìí tí wọ́n ṣe ní support Yorùbá Nation nìyẹn, tí wọ́n ṣe ní support bàbá wa olóyè Sunday Igboho, torí pé ìwà jàǹdùkú, ká pààyàn kọ́ máa rí kankan ṣe fún wa, ká báyàn jà, ó ti wọ ọ̀pọ̀lọpọ̀ wọn lára. Ayé àjẹdórógbó, àṣegbé, kọ́ ṣe nǹkan tí ò dáa kó má fi bí wọ́n. Irọ́, ẹ má rò pé ọba yìí nìkan ni jàǹdùkú tó wà ní àwọn ọba. Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ bìbà, tó jẹ́ wípé àwọn Fúlàní ló ń pàṣẹ fún wọn. Wọ́n ní ọba yìí, ẹni tó jẹ́ paramount ruler gbogbo area yẹn, wọ́n náà ọba yìí tó bá rí, ìwà jàǹdùkú ló ń wù pẹ̀lú ẹ̀. Tẹ bá dẹ̀ wo ibi tí ó ti dá máa iná kúnlẹ̀, ẹ̀ rí pé bẹ̀yẹn fẹ́ jọnu gáràjì táwọn mọ́tò ti ń kérò. Wọ́n náà báyìí, wọ́n ní agbèrò ní, jàǹdùkú ni. Ẹ jẹ́ máa kà á lọ, màá wá sáré review àwọn comment kọ̀ọ̀kan táwọn èèyàn kọ síbẹ̀. Wọ́n ní, "Whoever think he is courageous enough should come out to face me. Even if you kpai, we shall bury you and nothing will happen." Lẹ́nu ọba aládé, lẹ́nu ọba tó ní kó máa dáàbò bo àwọn èèyàn. Eléyìí yóò dáàbò bo àwọn èèyàn ká ó lè dáàbò bò wọ́n, wàá fi wọ́n lẹ̀. Eléyìí tó ń pa wọ́n ni àpagbé, tó túmọ̀ sí pé yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ìwọ ọba yìí ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, torí àwa ọmọ, torí àwọn àgbààgbà ti dìde nílẹ̀ Yorùbá. Ó dá mi lójú pé wàá fi ọba yẹn pìtàn láìpẹ́ now, torí a ò fẹ́ jàǹdùkú. Ara àwọn ìwà táwọn Fúlàní ń wù fún wa nílẹ̀ Yorùbá lélẹ́yìí tá a fi sọ pé a fẹ́ máa bá tiwa lọ. Ọlọ́run ṣé o tó tú àṣírí ọba yìí kí a tó gba Yorùbá Nation o. Ẹ́ kí làbá máa sọ?
Àbákọ̀ rí páwọn èèyàn ń kú pípípípípí tánìmọ̀ tó ń pa wọ́n. Ah, kábíyèsí Elédùmarè. Reacting to the incident, Governor Dapo Abiodun Special Adviser on Communication and Strategy, Kayode Akinmade, described the act as inappropriate and inhuman. In a statement, Akinmade said this will be investigated and if proven to be true, unnecessary necessary action will be taken. We give you more updates on the matter. Mo máa fún yín ní more updates. Now, kó tó di pé màá bọ́ sí eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀, ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ á sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Padà yìí, ènìyàn wa, Láàólà Bitter Tea nìyẹn. Ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, kò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwọ tó jẹ́ pé tó bá gun ìyá wa wà lóṣèjú 5 wá da tọwọ́ ẹ lẹ̀, nǹkan burúkú ni. Ìwọ tó jẹ́ wípé o ní anything tradomedical, ẹ pè Láàólà Bitter Tea. Kó má dàbí pé màá tún dákẹ́ kí n tó bọ́ sí ìpele kejì. Ẹ̀ ká sáré lọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà yẹn, ènìyàn wa. Bàbá Máyégún jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbọ́ fábẹ́ níwẹ́jú lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Bóyá o fẹ́ dira ni o, o fẹ́ gbàwé gbèlú ni o, òun wojú Ọlọ́run fọmọ ni o, bóyá o fẹ́ ṣoògùn tajà ni o, kò fẹ́ tẹfá ni, o fẹ́ fìdí ẹgbẹ́ mú, anything, ẹ pé bàbá Máyégún. Mo máa ń sọ, mi mọ̀ wọ́n rí, mi rí wọn rí, ṣùgbọ́n iṣẹ́ wọn ló jẹ́ ìṣe máa ròyìn wọn. Now, ẹ ká wá bọ́ sí ìpele kejì kó tó di pé a máa bọ́ sí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹnìkan bì báyìí nínú àwọn tó wà ní comment section, ó ní, "That is the normal behaviour of the king. He is so arrogant to the extent that he don't even want to bow for the Olu of Ifọ̀, the Olu of Ifọ̀ land, who is the authentic king of Ifọ̀ land. His arrogant behaviour will not even allow him to respect elders. Imagine telling that old man such word. The king is known to be ọmọ ìta king." Ẹnìkejì ní, "Investigate this part as well, cause of him to say, 'I will buy you and bury you,' and no one can question that. Investigation. Ẹ má ti òṣèlú bọ̀ o.
Dehumanizing of highest order. Sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn. Most traditional ruler in Ogun State are people of questionable character. Don't be surprised. Can you imagine? Èèyàn kan ní, may Allah continue to mercy blessing upon governor for this action. Yes, comment pọ̀ bẹ́ẹ̀ yẹn gan. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ wà ń bẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ ọba yẹn dáadáa. Now that is that about that. Ẹlẹ́kejì, ìpele kejì ni mo fẹ́ bọ́ sí yìí o bọ̀. Kí n tó bọ́ sí ìpele yẹn, mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kẹ́ bá wò mí níran. Mo ní mo need the support ẹ̀yin ìyá àti bàbá wa lórí àwọn equipment tí mo fẹ́ rà. Kẹ́ bá wò mí ràn, ibi tí mo lè wà, mo sọ fún yín pé mo fẹ́ kúrò bíbà yìí, tó jẹ́ 1 million ló dá mi dúró láti kúrò bíbà yìí. Equipment tí mo fẹ́ rà bí five point something million sì ló kù. Kẹ́ bá wò mí ràn, káwọn information tá à ń gbé jáde, ẹ lè má gbọ́ lẹ́nu rẹ̀. Ó dá mi lójú pé press release tí mo kà yìí, media àkọ́kọ́ ò tí ì gbé. So ẹ lè fi máa mọ̀ pé kíní òmìnira Yorùbá ó kàn wá jura wa lọ. Ó yẹ wo fídíò.
Trend. Bàbá mi Alákéde, àgbọ́kẹ́ ẹ ṣépè fáwa tá à ń gbé Abẹ́òkúta rí. The paramount ruler fún gbogbo ọba àti nílé àti lóko, pàápàá jùlọ àwọn ọba àgbèríko lórílẹ̀ Ifọ̀ òfìfọ̀ yìí.
Ọ̀rẹ́ mi oní àtẹ̀kọ́ rẹ̀.
Kí ni ohun tí ò bá ṣẹlẹ̀ tí bàbá yìí fi deserve yà publicly báyìí, àtàdúrú èpè rabandẹ̀ rabandẹ̀ tí wọ́n ń gbé bàbá yìí iṣẹ́?
O ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ní, o máa tọrọ mu, àbúrò bá ẹ, àbọ̀mọ ẹ, wọn náà máa rọ lọ́wọ́ o máa fọ́ lójú, o máa fọ́ lójú nu alálẹ̀ kò ní gbé ẹ. Èmi mọ ọlọ́pàá Nàìjíríà máa rún ẹlẹ́wọ̀n.
Sọlọ́pàá Nàìjíríà náà wàá kéré ni àbójú kí lẹ fi ń wọ àwọn ọlọ́pàá? Ṣé yìí lẹ tà fáwọn ọlọ́pàá pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn? Kí ni ìbá ṣe? Ẹ wá mẹ́ni ẹlẹ́ni, ẹ̀dá akúnlẹ̀ ní títì, ẹ bẹ̀rẹ̀ sí í ṣépè fún. Tó bá ṣẹ̀yìn, sọ́mọ ẹ̀ náà tún ṣẹ̀yìn ni. Ẹ ló máa fọ́ lójú, ẹ ló máa rọ lápá, ẹ ló máa rọ lẹ́sẹ̀. Ẹ tí ì sọ délẹ̀ nínú àwọn tọ́ọ̀gì tí wọ́n ń tẹ̀lé yín, wọ́n bẹ̀rẹ̀ sí gbá bàbá oníbàbá lójú, wọ́n bẹ̀rẹ̀ sí gbá nímú. Ṣé bàbá táwọn boys yín lù yìí, ṣé kò lẹ́bí ni? Ṣé kò lára ni? Àríkókó ẹ̀ṣẹ̀ pàtó tẹ́lẹ́ni ṣe, ẹ kàn ń tẹnumọ́ ọlọ́tẹ̀ ní ẹ, ọlọ́tẹ̀ ní ẹ. Ṣẹ́yìn nìkan ni wọ́n máa kọ́kọ́ dìtẹ̀ ni? Ṣé bí wọ́n dìtẹ̀ Jésù, wọ́n dìtẹ̀ Ànábì? Alálẹ̀ ẹ̀fọ́ tó yẹ kẹ́ ẹ fi tún ilẹ̀ Ifọ̀ ṣe, èpè lẹ fi ń ṣẹ́ fún bàbá oníbàbá. Ṣèlú gan máa tòrò, ṣèlú gan máa tùbà, ṣèlú máa túṣẹ́? Yorùbá sì ti parí ọ̀rọ̀ ròyìn wọ́n lẹ́ni tó ṣàdúrà fún yàn lẹ́ẹ̀mẹrin táàrí sàmìsàmì àbí fìrìfìrí gbígbà àdúrà, dúró ẹni bẹ́ẹ̀ bá ṣe pé ẹ kó dòódì. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà sọ̀rọ̀ èèyàn láì darí ni? Ṣé bẹ́ẹ̀ lẹ́ dìtẹ̀ èèyàn rí ni? Báwo ni ó ti rí lára tiyín náà? Kágbáríjọpọ̀ àwọn èèyàn náà máa wá sọ pé wọ́n ń fi alálẹ̀ Nàìjíríà ṣépè fún yín. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà sọ̀rọ̀?